Ẹ káalẹ́, ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lẹ́yìn odi, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáálá ayé, níbikíbi tẹ́ bá ti ń wò mí. Ẹ kú déédéé àsìkò tí ẹ wà lọ́dọ̀ tiyín. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lórí fídíò tí lórí interview tí mo interview bàbá mi Yẹmí Ẹlẹ́bùìbọn, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn. Interview wọn ò parí síbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn, question tí àwọn èèyàn ti béèrè tí wọ́n fẹ́ kí n béèrè lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní question táwọn èèyàn ti béèrè tí wọ́n fẹ́ kí n béèrè lọ́wọ́ wọn. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́kejì, àwọn èèyàn kan ń disturb mi gan lórí ọ̀rọ̀ ẹnìkan tí mo sọ̀rọ̀ rẹ̀ ní inú fídíò tó lọ yẹn wípé Ọlọ́run lò wọ́n fún àwọn kan nílùú òyìnbó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi kì í ṣe oníṣègùn, mi ò kì í dẹ̀ ṣe adáhunṣe, mi ò kì í ṣe àáfàá, mi ò kì í ṣe pásítọ̀. Ẹ jọ̀ọ́, anybody ó má wá agbára wá sọ́dọ̀ mi rárá rárá rárá. Iṣẹ́ tí mò ń ṣe ni mò ń ṣe lọ́wọ́ yìí. Mò ń ṣe nǹkan tí mo máa ń ṣe best. Káwọn èèyàn mọ̀, mi ò fẹ́ káwọn èèyàn fi ṣe rí tèmi yé mi o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò tíì ní crisis rí ní industry tí mo wà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan kéékèèké tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, irú wa, ẹ̀yin lẹ lọ tẹ̀lé aṣíwájú, ẹ̀yin lẹ lọ sígbà, ẹ̀yin lẹ oríṣiríṣi ọ̀rọ̀ lè bá ti gbọ́ nípa mi. Bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, mi ò ṣàbúrú síbi kankan. Téèyàn bá àwọn èèyàn máa ń ra Àràbù bú yẹn o, ṣùgbọ́n gbólóhùn méjì lè máa sọ lórí ẹ̀ tẹ́ fi máa mọ̀ pé Àràbù ni. Téèyàn bá sọ̀rọ̀ mi, tó bá jẹ́ pé Àràbù ni, gbólóhùn méjì péré ni mo máa sọ tí gbogbo ayé dẹ̀ máa gbà pé Àràbù ni. Therefore, mi ì fẹ́ káwọn èèyàn ó pè mí lórí ẹ̀ mọ́. Kò sí ẹni tọ́lọ́run ò lè lò. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Bí ó ṣe wá di pé ẹni yẹn làwọn èèyàn tẹ́ bàtì yẹn, nǹkan tó ṣe fún ẹni yẹn tó ṣiṣẹ́, ó lè ṣe fẹ́lòmíì nínú yín kó má ṣiṣẹ́. Kò túmọ̀ sí pé kò ṣe nǹkan yẹn pé, kò túmọ̀ pé ẹ àbí nǹkan tó ṣe yẹn àbò dín ọwọ́ ẹ̀ kù, kò túmọ̀ yẹn rárá. Torí bóògùn ṣe ń ṣiṣẹ́ ni pé tí ó bá jẹ́ pé tórí bá ń fọ́ èmi, alábùkún ẹyọ kan tí n bá ti dàjẹ́ báyìí, kó tó dé sàlẹ̀ inú mi lásán, orí fífọ́ ti lọ. Tí n bá wá wo ẹnìkan tó rí ń fọ́ ṣùṣùṣù, tí mo ní alábùkún lè máa ń rọ ẹ, ló bá ra alábùkún wá, tí mo ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, tí mo já, tí mo fún un, tó dà sẹ́nu, tó fi omi sí i, ó lè jẹ́ wípé ìgbà tó lo alábùkún yẹn ní orí fífọ́ tiẹ̀ máa increase sí. Kò túmọ̀ sí wípé ní tí wọ́n fi ṣe alábùkún tèmi ń lò kọ́ náà fi ṣe tiẹ̀. Gbogbo nǹkan láyé yìí, ẹ̀jẹ̀ ni. Ṣé rí, àwọn olóògùn kan wà tó jẹ́ pé òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ni wọ́n, olè gidi ni wọ́n, olè gidi, wọ́n wá gbáàyàn ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run ti ṣe tán ready made. Ìgbà tọ́lọ́run bá máa bo àṣírí irú ẹni yẹn, àsìkò tọ́lọ́run ti ṣe tiẹ̀ ready made yẹn, lọ́ba ṣe mistake lọ́dọ̀ ẹ̀ ní ọba fún ọ lọ́sẹ̀, ọ̀sẹ̀ tó fún ọ bóyá èédú lásán ló pò pọ̀, lọ́ba lu ọṣẹ lénìí, ní ọba àdìjọ́ kejì ní ntọ́lọ́run ti kọ fún ọ pé yóò wáyé, ní ọba wáyé, lọ́ba dẹrú rẹ̀, ó bá dẹrú ẹ̀. Ṣé rí, àwọn oníjìbìtì pọ̀ gan, àwọn náà pọ̀ jù láàrin àwọn aláàfáà, àwọn náà pọ̀ jù láàrin àwọn pásítọ̀, àwọn náà pọ̀ jù láàrin àwọn oníṣègùn àbáláyé, àwọn náà pọ̀ jù. But that does not mean pé kò sí àáfàá tó dáa. That does not mean pé kò sí pásítọ̀ tó dáa.
That does not mean pé kò sí àwọn olóògùn àbáláyé tó dáa, ṣùgbọ́n àwọn tí ò dáa ló pọ̀ jù. So automatically, tí àwọn tí ò dáa bá ń ṣe oògùn fún yín, Ọlọ́run, ẹ lè ṣe testimony lórí ẹ̀, torí yóò bá kòǹgẹ́ àsìkò Ọlọ́run, yóò bá pàdé lára yín lẹ́ẹ̀bà sọ́dọ̀ ológun. Òun náà tó lè máa continue láti máa ṣe oògùn yẹn, nítorí pé n tó bóyá eérú lásán ló pò pọ̀ mọ́ èédú fún yín, tó wá rí pé ó ṣiṣẹ́ fẹ́ nìyẹn, yóò wá tó fìgbàgbọ́ ṣe fẹ́ lòmíì, ẹlòmíì náà tó ń lò, yóò tún ṣiṣẹ́ lára ẹ̀. Bẹ́ẹ̀ náà láàmú aláwọn tí ó máa lò tí ò ní ṣiṣẹ́. Ṣé rí ẹ̀yin èèyàn mi, mi ò sọ pé kò sí agbára o, bọ́ ẹ má jẹ́ ká wá níwàkuwà o. Èmi ò sọ ń jìbìtì o, èmi kì í sọ ń jìbìtì o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti warn lórí ẹjọ́ brother mi lẹ́ni yìí láti Amẹ́ríkà, brother mi lẹ́ni yìí láti Canada, brother mi lẹ́ni yìí láti London, tó jẹ́ wípé at the end of everything, àbí ńgbà tá a bá ń rúbọ, ńgbà tá a bá ń ṣe ìrúbọ, tá a bá ń yan 600, 700,000 fún èèyàn láti lọ rúbọ, kí lè fẹ́ ṣẹ́fẹ́ lórí èèyàn lórí ẹbọ yẹn ni? Àìmọye àwọn èèyàn ni mo ti kìlọ̀ fún pé kí ló dé tí nǹkan yìí ń rí báyìí? Kí ló dé tí nǹkan yìí ń rí báyìí? Kí ló dé tí nǹkan yìí ń rí báyìí? Báwo lẹ ṣe nígbà tí èèyàn wà Nàìjíríà tí ò ní ṣẹ́ lọ́wọ́, tó wá ké gbàjarè báyìí, tẹ wá ń ka nǹkan 350,000 fún, ṣé ní situation tá a wà Nàìjíríà sìn, ṣé téèyàn bá dé 350,000 lọ́wọ́, ṣé kò inú ẹ̀ ò ní dùn? Bá a ṣe sọ pé nǹkan nira tó yìí náà, téèyàn bá dé 350,000 lọ́wọ́ dání, at least ọkàn rẹ̀ sì balẹ̀ pé kó òun tó ná tán, òun tó rí mi. So tó wá ń charge èèyàn ní 350,000, ẹni tẹ́jọ́ ń gbé Nàìjíríà bí, tí wọn náà dẹ̀ mọ̀ bí ìlú ìṣerí, tó mọ̀ bí ìlú ìṣerí. So 300 or 350,000 tó wá charge ẹ̀ yẹn, tó bá ní lọ́wọ́, a lè rẹ tó lè a lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lè fi 200 ṣiṣẹ́ tí ó dẹ̀ já síbi ayọ̀ fún wọn lóde òní. Bá a ṣe sọ pé nǹkan nira tó yìí, a lè rẹ tí ó fi 100,000 bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí ètò ṣe, tí ó dẹ̀ gbàbẹ̀ dolówó. Ká tó bá wá sọ̀rọ̀ 350,000, ṣé tó bá jẹ́ wípé ẹni yẹn ní 350,000 lọ́wọ́, ṣé yóò wá bá ẹ pé kó o ṣoògùn fóun ni? Kò ní wá bá ẹ nà ó. Ẹ jẹ́ ká máa wà considerate. Ẹ má jẹ́ káwa náà lo ọ̀kánjúà. Ẹ má jẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n ti dá lóró, tí wọ́n ti gbowó oríṣiríṣiríṣi lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé èmi fẹ́ lu jìbìtì ni, Ọlọ́run Lédùmarè gbọ́, màá ti di multimillionaire lórí àwọn bàbá Sokoti, ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́ lórí eléyìí, ẹ jọ̀ọ́ kí la ṣe fẹ́ ṣe lórí eléyìí. Bá ti dó jìbìtì, níṣẹ́ ni mo fara mi yọ. Tí ò bá jẹ́ àwọn tá a jọ súnmọ́ra wa, tá a ti mọ ara wa, ṣé ni mo fara mi yọ. Mi ò mẹ́ni kankan, ẹ jọ̀ọ́, mi ò mọ babaláwo kankan. Mi ò tí n bá gbé èèyàn wá, tí mo interview rẹ̀, tí mo sọ nípa rẹ̀, tí ó dẹ̀ jẹ́ mọ́ ọ̀rọ̀ pé ẹni yẹn ń yíwọ́ padà, mo máa ń ní kàn sọ nọ́mbà wọn. Reasons tí mo fi ní kàn sọ nọ́mbà wọn ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè máa ní àdéhùn tí àdéhùn yẹn dẹ̀ máa so èso rere. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lè ṣiṣẹ́ fún yín kó so èso rere, ṣùgbọ́n mi gángan ò lè fọwọ́ sọ̀yà pé lágbájá ní òsè tí ó dáa. Ọlọ́run nìkan ló lè fọwọ́ sọ̀yà yẹn. Ẹni tó ń ṣe gan, tó bá ń fi ọwọ́ sọ̀yà, ó kàn eegun lásán ló sì kọ́kọ́ ń fọwọ́ sọ nígbà tó bá ṣiṣẹ́, kó tó di pé ẹran ló fọwọ́ sọ. So ẹ má jẹ́ ká fọ́jú ẹ̀ pọ̀ mọ́ra wa, ẹ má jẹ́ ká fọ́jú ẹ̀ pọ̀ mọ́ra wọn. Èmi ò wá lu jìbìtì nídìí iṣẹ́ mi o. Iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ ni mò ń ṣe. Mi ì dẹ̀ fẹ́ kí nìkan kan tì mí lédi jìbìtì. Tó o bá pe àwọn tí wọ́n pe nọ́mbà wọn, that's why tí mo fi máa ń jẹ́ kán fẹnu pé ọdún tí àwọn bá ti ń pè mí náà ń pè tẹ́lẹ̀ wọn, torí kó lè bá a pọ̀, kọjá pé nítorí fẹ́ rí mú lè rí mú bọ ìran ọ sí babaláwo kan. Mi ò dẹ̀ rán babaláwo kan sí ẹ. Ṣùgbọ́n ìwọ tó o bá kò túmọ̀ sí pé gbogbo àwọn tí mò ń gbé wá yẹn, kò túmọ̀ sí pé nítorí pé Sokoti ló gbé wá, gbogbo wọn náà dáa, gbogbo wọn ní wọ́n ní iṣẹ́ gidi lọ́wọ́.
Kò lè túmọ̀ sí pé nítorí pé Sokoti náà gbé wá, gbogbo àwọn tó gbé wá yẹn fake ni. Kò sí nǹkan tó túmọ̀ sí bẹ́ẹ̀. Bọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ló ní ohun gbogbo. Ìyẹn lè máa ṣe nǹkan sí fẹ́yàn 10 kó máa rí bẹ́ẹ̀, kó dórí tiẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Kì í ṣe pé mi ò sọ pé kì í ṣe olóògùn, mi ò sọ pé kò lóògùn tí ń ṣiṣẹ́ lọ́wọ́, torí òun ló mọ iye àwọn èèyàn tó ti ṣe fún tó dẹ̀ rí bẹ́ẹ̀. Therefore, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín, ẹ má jẹ́ àwọ̀ wàkúwà o, ká má bàa rírì kúrì. Ẹ má jẹ́ àwọ̀ wàkúwà o. For the fact pé mo sọ pé nǹkan báyìí, ẹni yìí ṣe nǹkan báyìí nígbà báyìí, ó dẹ̀ rí báyìí, does not mean pé gbogbo ayé náà ni wọ́n mọ̀ sí fún tẹ́ mọ̀ rí bẹ́ẹ̀ o. Does not mean pé gbogbo ayé náà ni wọ́n mọ̀ sí fún tẹ́ mọ̀ rí bẹ́ẹ̀. Then àwọn èèyàn kan wà tí mi ì fẹ́ bá ní nǹkan kan papọ̀ mọ́, because mo ti warn wọn tó. Kò rí pé èèyàn wá from diaspora, ẹ fẹ́ ṣètùtù, kó máa charge 700, 800,000 naira lórí ẹ fẹ́ ṣètùtù. Sórí èèyàn lẹ fẹ́ lò ní? Orí èèyàn kọ́ lẹ fẹ́ lò, for God's sake. Nígbà tá a bá ti di pa ẹ̀ á ṣètùtù, àwa yan ẹran mẹ́ta, odidi ẹran mẹ́ta. Why? Why tá a máa ra odidi ẹran mẹ́ta, odidi ẹran mẹ́rin? Ẹ̀rọ àkùkọ, ẹ̀rọ abo ẹran tó bá ti bímọ rí, ẹ ra àgbò, ẹ ra ẹ mọ kí ni? For what? Fún kí ni? Àwọn tẹ́ ẹ fẹ́ fi àwọn ẹran yẹn bẹ̀, oríkèéríkèé ara ẹran yẹn ni wọ́n ó jẹ, ni wọ́n gbà, wọ́n ti jẹ ẹran nìyẹn. Ẹ̀yin lè àwa ara wa la máa jẹ yòókù. Ẹ jẹ́ kí n pè láwa ara wa, àwa ara wa la máa jẹ yòókù. Tí wọ́n lábùrọ̀ fara ní ẹni tára ní tẹ́lẹ̀ kó tó wá bá ẹ, tí ìwọ náà tún wá dá tiẹ̀ kún, nítorí pé ìwọ fún ìfìgbà kan tẹ́lẹ̀ o ò kulẹ̀ ní nǹkan kan, irọ́ ló ń pa á jayé. Gbogbo ẹni tó bá ti ń parọ́, tó ń parọ́ fún èèyàn pé ó máa rí ìtúsílẹ̀, tí wọ́n fúnra ara rẹ̀ dẹ̀ mọ̀ pé òun dákó ṣòro ẹ̀ ni, ó mọ̀ pé ìṣòro ló gbé kúrò láyé yìí, ìgbẹ̀yìn rẹ̀ ò lè dáa. Mi ò ṣépè o, bó ṣe máa rí ni mo sọ o, kì í ṣépè o, kì í dẹ̀ ṣàdúrà. So mo bẹ̀ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. More than 200 èèyàn ló ti pè mí, tán dẹ̀ ń sọ particular person pé ẹnìkan tẹ́ ló bá wọn kan ṣe nǹkan l'Amẹ́ríkà nínú kìíní tẹ́ nínú interview bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn. So more than 200 èèyàn lẹ́nu àná ló ti pè mí. Why? Why? Ah, so ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹnìkan kan mọ́, ẹ má disturb mi lórí ẹ̀ mọ́. Mi ì dẹ̀ fẹ́, mi ì lu jìbìtì, mi kì í ṣe babaláwo, mi kì í ṣe àáfàá, mi kì í ṣe pásítọ̀. Ìyìn ní sọ pé ẹ mówó kan wá. Tẹ́nìkan bá ní ẹ mówó wá, láàrin ara yín ni o, leave me out of it. Gbogbo àwọn tí mò ń fún wọn ní nọ́mbà yín, àwọn tí mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ lè rí àánú lọ́dọ̀ wọn, tàbí ó ṣeé ṣe kí wọ́n lè wúlò fún yín, tàbí ó ṣeé ṣe kó jẹ́ pé tí ń jẹ yín yà wọ́n ní solution sí ni mo ṣe fún yín o. Count me out of it. Mi ní commission kan tí mo ń gbà lọ́wọ́ ẹnìkan o. Nígbà tí mi dẹ̀ ní commission kan tí mo ń gbà lọ́wọ́ ẹnìkan, kàmí wá dànù yóò kú nínú òkú ìyá àdèlé. So mo bẹ̀ wá, orúkọ wa ò ní bàjẹ́, Ọlọ́run ní bà orúkọ wa jẹ́, àní fojú sunkún ara wa. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó ti pè mí tí wọ́n ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tìmílẹ́yìn. Ọ̀rọ̀ Tìmílẹ́yìn yóò já síbì kan pẹ̀lú ògo Ọlọ́run. Nínú ó ṣeé ṣe kó jẹ́ pé the next episode mi or upper one ni màá fi gbé latest development lórí ọ̀rọ̀ Tìmílẹ́yìn, màá fi gbé jáde. Mi ì jáwọ́ rárá. Gbogbo yín lè dẹ̀ mọ̀ pé ìgbà tí mo dá sí ariwo àásán, wọ́n san nínú oṣù keje, wọ́n ti ní wọ́n san nínú oṣù keje, wọ́n ti ní wọ́n san nínú oṣù keje, gbogbo promise yẹn náà ni màá gbé wá, ẹ máa rí.
Ẹ dẹ̀ mọ̀ pé oṣù kẹjọ ló tún ti ń lọ ọ̀làjì. Àgbọ́pá àgbọ́pò, èmi pẹ̀lú Tìmílẹ́yìn sì sọ̀rọ̀ lálẹ́ àná, nothing whatsoever. Kò tí ẹ̀ sẹ́ tó pè é pé ká tiẹ̀ pé àjọ ọmọbìnú o, ẹ sọ pé parí oṣù dáadáa fún ọ, dákun fún 2 days sí o, kò sẹ́ni tó pè é. Tó túmọ̀ sí pé àwọn aráabí yẹn fẹ́ jẹ́gún ni. Ṣùgbọ́n tí mo gbọ́ lábẹ́nú ni pé wọ́n ti ń sa agbára bí olódì ọmọ yẹn ò ṣe ní sí mọ́, pé òkú ìbáláyé rojọ́. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ọlá ìkúnlẹ̀ abiyamọ, ẹ̀ ní rí ọmọ yẹn pa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí ọmọ yẹn pa. Wàláì, àpáàdì ní rẹ́ni ẹni tó bá fọná. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí ọmọ yẹn pa. Gbogbo wàhálà yín, wọ́n ti believe pé yóò ti kú before now. Ọlọ́run ò dẹ̀ pọ̀ ọmọ yẹn torí òtítọ́, orí òtítọ́ lọmọ yẹn wà. Ẹ ti mọ̀ pé orí irọ́ lẹ wà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti rí reason. Ẹ lọ kóòtù, ẹ lọ kóòtù, ẹ lọ kóòtù. Ah, gbogbo yín lẹ ti gbọ́ ọ̀fọ̀ oríṣiríṣi o. Gbogbo yín lẹ ti gbọ́ ọ̀fọ̀ o. Àsùkínní àsùfò ní tẹ́yẹ agbé, àsùfò ní tẹ́yẹ àlùkò. Àlùkò ní yàgbẹ́ sórí páànù yín kẹ́ wá fọlọ́pàá mu. Tó bá ti yàgbẹ́ ẹ̀tàn, yóò fò ní àgbé, ó fò ní. Gbogbo yín náà lè ti máa rú nǹkan yẹn. Those are the reasons tá a fi lọ sí court. A gbàgbọ́ wípé ẹ̀yin èèyàn tọ́lọ́run ń lò, ẹ̀yin èèyàn kan wà tí Ọlọ́run ń lò, tẹ́ máa ń gbìjà oníjàjà, tí ẹ gbìjà ọmọ yìí tí ó fi rówó rẹ̀. So next episode mi or upper one, màá fi fún yín ní lowdown ibi tí ọ̀rọ̀ Tìmílẹ́yìn àti Tìbẹ̀tán àti Mrs. Akíntọ́ndé, ibi tí ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta dé dúró, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ pẹ̀lú so many messages, voice messages. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí, mo fẹ́ differentiate nǹkan kan. Bàbá wa Soko ti Ìtàkùn pẹ̀lú Akiri, wọ́n wà ní kóòtù. Case tí wọ́n wà ní kóòtù lé lórí yẹn, a lè sọ̀rọ̀ lórí ẹ̀ torí àwa, èmi kì í ṣe arúfin, èmi kì í ṣe arúfin. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́yìn náà ti máa ń pa ẹ̀ ní ọ̀rọ̀ ẹni tí odidi Supreme Court tó dá láre, tí wọ́n dẹ̀ ní gbogbo àwọn aráàlú ló pawọ́pọ̀ tó dá lẹ́bi. Irọ́ ni o. Lẹ́nu ìgbà tí ẹni tó wá sọ̀rọ̀ sọ pé gbogbo àwọn aráàlú ló pawọ́pọ̀ pé ẹ kó gbàfẹ́ nìyẹn, kó kẹ́niyẹn ṣe, kẹ́niyẹn kọ́kọ́ ṣe, ẹ tẹ́niyẹn bá gbéṣẹ̀ kó òun ṣe, ẹ sábà pé nìyẹn jù ẹ lọ. Bàbá, ẹ mọ̀ jẹ́ àtàrà wa jẹ. Àgbà kọ́ ni àgbà ọ̀kan ikú. Irú èmi tí mo jókòó yìí, mo ti bí ọmọ bíbí inú mi tó ti kú rí. At least mo ti gbọ́ ọmọ méjì sí rí. Ẹ kí ló sọ pé àwọn ọmọ yẹn ló yẹ kó síwájú mi? So now, tá a bá ní ilé ní òrè sí tó bá lọ rí ìta ńkọ́, a jẹ́ pé máa yìí jẹ ìyà àgbésí ayé ẹ̀ gbé, ó jẹ́ gbé ráúráú. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ó tún kù fídíò kan tí màá tún mú wá nígbà tí màá interview máa yẹn. Ẹ máa máa gbọ́ development lórí ọ̀rọ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Very very soon, ẹ gbọ́ development. Gbogbo ẹ̀yin tí mo mọ̀ pé ẹ dúró gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, mo mọ̀ pé ẹ dúró gẹ́gẹ́ bí ọmọ ogun, torí mo mọ̀ pé Yorùbá ìfẹ́ cheating, Yorùbá ìfẹ́ cheating. Gbogbo ẹ̀yin tẹ́ máa fún wa ní helping hand láti lè achieve it, pẹ̀lú ògo Ọlọ́run, mo sì ń pè yín sílẹ̀ láti sìn. Ìyẹn náà tún dúró bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí, pípè yẹn ti pọ̀ jù. Ṣùgbọ́n nínú àwọn pípè yẹn, mo decide láti mú ẹyọ kan wá. Mo decide láti mú ẹyọ kan wá tó yín létí pé kẹ́ ẹ lè mọ̀ wípé wèrè bí wèrè bá rojọ́ náà, wèrè náà kọ́ ni ó dáa. Ṣé rí àwọn olóyè Àkèrè Wọ́n ti pè mí lórí ọ̀rọ̀ case Supreme Court yẹn. Àwọn olórí wọn gangan tani mọ́ dárúkọ àwọn aráàlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú náà ti pè mí, tó jẹ́ pé gbogbo pípé wọn ó sì wà lórí aago méjì sí i. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé èmi ò kì í mọ̀mọ́ lóhùn mú, máa mú ẹyọ kan tí mo ti gbà kí n tó ṣe the last two video kí n tó ṣe. Mo fẹ́ kí ẹ gbọ́ nǹkan kan tí ọmọ ìlú yẹn sọ fún mi. Ẹ dákun, ẹ listen, ẹ gbọ́.
Lórúkọ mi sà, fábílì nǹkan sà. Ìgbà mo rí ní online lánàá, mo rí pé ah, torí mo wà ní tó ń follow yín bàbá wà lamẹ́ríkà, gbogbo bọ́gà tí ara fún yín, gbogbo wẹ́wẹ́, gbogbo ẹ̀ mo ń follow yín sà. Bàbá wo ẹ jẹ́ ọmọ pẹ́ sà. Ìgbà mo wá wo program yìí lánàá, ó jẹ́ program lórí ọ̀rọ̀ Ìkirè pẹ̀lú Tajudeen Adétúlá. Mo á ní kí n tún kan náà mọ́lẹ̀ díẹ̀ sí i, torí kẹ́ ẹ mọ tẹ́ ẹ̀ tún kẹ́ ẹ lè bá mọ tẹ́ ẹ̀ tún mọ̀ lórí ọ̀rọ̀ Ìkirè. Sẹ́rí ọba Fàlàbí kẹ́rí yẹn tí bá ní mi ò bú wọn o pẹ̀lú ohun tí wọ́n ṣe o, torí àwọn ló máa jẹ́ ìkẹta níbi tí wọ́n yọ wọn ni. Ìkíní, wọ́n yọ wọn ni, wọ́n lè kúrò lórí oyè ni. Ẹ̀kejì, wọ́n lè kúrò lórí oyè ni. Òní ẹlẹ́kẹta, wọ́n ti lé òun náà kúrò lórí oyè. Agbára torí àbúrò ẹ̀ka mẹ́tọ́ jẹ́ retired captain. Agbára bàbá kan bẹ tẹ́ pè ní nínú Ọlájí ní kẹ́ mọ́nà Ọlájí shopping complex wà nígbàdàn, inú Ọlájí, inú Ọlájí, ẹ̀hẹ́n, bàbá inú Ọlájí, gbogbo àti àdúró against bàbá Mr. Tájù Adétúlá ni ẹ̀fẹ́ bí against ẹ̀ nìyẹn pé kò ní débẹ̀. Gbogbo àti ẹ̀pẹ̀ ní IPU, Ìkirè Progressive Union, àní ànímà yẹn kò ní débẹ̀. Àti Fàlàbí náà wọ́n ti lé, torí bàbá ìkíní tó jẹ ní ìdílé wọn, wọ́n lé wọn kó sóko ní ẹ̀kejì, wọ́n lé ẹ̀kẹta yìí náà ní kò ní possible, wọ́n fẹ́ pa ìlú yẹn rẹ́. Ẹni tó tún fi wà ń bẹ̀. Then lórí ọ̀rọ̀ Soko, sẹ́rí Soko ọ̀fọ́ ibi tí wọ́n kọ́ àfin sí yẹn, orí ilẹ̀ kiri ni, fine, but ìgbà tí a fún ẹ níbẹ̀, àwọn rà lọ́wọ́ àwọn amúsàbí àti sọ̀sàbí nǹkan náà ti ra lẹ́bẹ̀ yẹn. But ìgbà tí àbàbàtà náà tẹ̀dó ibẹ̀ náà tẹ̀dó sí Olúbàdàn gẹ́gẹ́ lọ́dọ̀ tí wọn ẹ̀gẹ́ tì mí. But ọ̀tẹ̀ tí ń bẹ́nu ọba Fàlàbí nígbà tó ti dórí yẹn, ìlú yẹn ò ní sinmi. Ọmọ kiri ni mí o, ọmọ kiri kan rẹ mọ́ mi ní bọ̀ wá súnṣàlàyé àmì díẹ̀. Sẹ́rí ọba mẹ́ta níbẹ̀ ní kiri lẹ́yìn Fàlàbí. Soko wà ń bẹ̀, Olúwàtà wà ń bẹ̀, Afẹ́rọ̀ ọ̀fìsẹ́yìn odò wà ń bẹ̀. Bọ́tà mẹ́tẹ̀ẹ̀ta kò jẹ́ kí kankan gbé nínú wọn. Soko lọ sí agídí torí olówó lọ́wọ́ wọn bá Èkó ní ẹ wà, elépo ni wọn, adẹ́mọ̀yàn. Bọ̀tò náà tó aṣáájú ifo gan, àwọn èèyàn wa náà tí àwọn náà lọ sí Ministry of Chieftaincy Affairs lọ́sọ̀gbọ̀, wọ́n sọ tí Soko ẹni tí ọba Fàlàbí tó bá fà, tó ń bá wọn fà wípé láyéláyé sẹ́yìn ọ̀fẹ́ kí ọba kankan ẹ̀ sì sí ní kiri, àyàfi ó nìkan, àyàfi ó nìkan. Nbí ó burú dé, nbí ó burú dé, ìlú yẹn láìgbà tó dé débẹ̀, ẹgbẹ́ lọ́wọ́ máa kiri tọ́jú máa kiri, ìlú yẹn fara láìgbà tó débẹ̀. Wọ́n tẹ̀ nígbà bàbá wọn náà tó wà bẹ́ẹ̀ náà tí wọ́n lé lọ sóko, tí wọ́n lé kò lórí yìí, bí bẹ́ẹ̀ ni tiẹ̀ náà bó ṣe rí nígbà yẹn náà nìyẹn tí wọ́n fi lé kúrò lórí oyè. So èmi náà máa wá rí nígbò báyá, máa rí, máa tán mọ́lẹ̀ sí àkọ́kàn fún yín lórí ọ̀rọ̀ kiri, torí ọ̀rọ̀ ara tiẹ̀ gẹ́gẹ́ náà ó àfẹ́ ti ìdílé tèmi gẹ́gẹ́ náà, ó àfẹ́ tiẹ̀ gẹ́gẹ́ gan. Bọ̀ǹtí tí a fi yàtọ̀ sí àwọn Soko, àwọn àwàtà ní pé àwa dá dúró ń tiwa, afẹ́yìn dá dúró, afẹ́yìn nílẹ̀ tiẹ̀ ó ní báńdìrì, a dá dúró. But àwọn Soko wọ́n nílẹ̀ ní eré àtẹ́pẹ̀ ní Olúbàdàn, adẹ́nulẹ̀ ní kiri. Ẹ̀gẹ́ tì mí, ó yẹ pé o ti gbé Soko gan lọ ilé ẹjọ́ pé orí kiri lọ kọ́ ààfin sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà kóòtù.
Ọwọ́ àkọ́ọ̀tù. Ọba burúkú ni o, ìka èèyàn gidi ni. Ẹ máa rí kónkó.
Ẹ mo máa rí gbogbo.
Àrí kónkó ó gbé ọ̀rọ̀ kiri, ọba di méjì ní kiri. Ẹ lọ ẹ bá tí profile ẹ rí pé ọba di méjì ní kiri, ó gbé ọ̀rọ̀ kiri gbà náà. Ẹ get mi? But àìlótìtọ́ ó ń da Yorùbá láàmú. Àní òtítọ́ pàápàá, àní òtítọ́ pàápàá.
Ǹjẹ́ dẹ̀ máa ṣe ni pé tọ́mọdé nìkan sábà yọ ẹnìkan ṣáájú dáadáa, yóò ṣe pa, yóò sì lọ ká máa lé, yóò máa lé bú ẹ̀. Torí inú mi dùn fún dẹ́ ti gbẹ̀yìn kí nìyẹn lánàá wípé ẹ̀mí ẹ̀ wà lọ́wọ́ gọ́fúnà méjèèjì àtọ́ba àkìrì. Bẹ́ẹ̀ ti fi kún Ọlọ́run, I was really happy. Torí ìkà ni wọ́n, ìkà gidi ni wọ́n. Àmọ́rọ́fà Mr. Taju náà àárín náà bá wí o. Daddy wa support wọn gan, daddy wa support daddy wọn gidi gan. But àárín náà bá wí. Sẹ́rí ẹ bá fẹ́ ṣe ọ̀rọ̀ ọba láyè, kò gbọ́dọ̀ máa bá dá sọ̀rọ̀ òṣèlú. Ẹ̀gẹ́ tí mi kò gbọ́dọ̀ máa bá dá sọ̀rọ̀ òṣèlú bá tiẹ̀ fẹ́ ṣe nígbà tí kò fẹ́ ṣe councillor, kò fẹ́ ṣe chairman, abẹ́nú yẹ ká ti máa ṣe, kò yẹ ká fi hàn. Ẹ pè wọ́n kíní kan bẹ ẹ náà ń gbọ́n gba contract kéékèèké kéékèèké tí a fi ń tù wọ́n lójú ní kiri. Ẹ bá ní sí ọ̀nà, ẹ bá ní sí gbá, ẹ bá ní sí àwọ̀. Ìsìnkú yẹ ká ti pariwo tí a pa ní sọ̀rọ̀ ká ti pa tipẹ́ tipẹ́ tipẹ́, kì í sì ìsìnkú ká máa pariwo yẹn. Contract kéékèèké kéékèèké tí a fi ń tù wọ́n lójú yẹn, kò yẹ ká gbà á. Àwọn náà gbà á, ẹbí wọn léèrè pé sẹ́ gbé ọ̀nà fún àbí ọ̀gbọ́n náà fún wọn ní council láti fi tù wọ́n lójú, láti fi mú wọn wálẹ̀. Wọ́n ní Alice má fọkọ̀ mi dáná jọ́kàlì yẹn. Sẹ́rí àwọn náà ní lọ́wọ́ díẹ̀ wọn bá mi ò dẹ̀ bí wọn nítorí bí wọn ní pé nígbà wọn gbà tí ẹ bá ti Tadé tọ́ta ọ̀nà àti jẹ tó lè nira fún yẹn lọ́dà àti jẹ́ nira fún wa, nítorí bá fi lọ yẹn náà yọ̀fẹ̀ máa gbà á. Nítorí jẹ́ kó rí báyẹn nìyẹn. Ọba Fàlàbí sèyàn gidi o, ìkà èèyàn gidi ni o, ìkà gidi ni o. Àjàpá kan bẹ tí màá fi fún nígbà ọba yá ẹ tó máa mú ọ̀ gidi ń pa ẹ̀ wọ́n kò sí. Ẹ bèrè pé sí báwo ni wàtá ṣe jẹ́, báwo ni asẹ́ ṣe jẹ́, báwo ni soko ṣe jẹ́.
Wọ́n sọ tó ń bá àwọn yẹn náà kà fún mi.
Kékeré kọ́ o, kékeré kọ́ o.
Sóò nìkan lọ́lọ́run dálé ayé fún mi.
Kékeré kọ́ o. Bí bàbá ní bí bàbá bàbá ẹ̀ náà ṣe é ṣe nìyẹn. Gbogbo bàbá tí a lé lórí oyè torí pé burú náà fi lé gbogbo wọn lórí oyè. Wọ́n fi lé oyè náà lórí oyè ńgbà náà kí wọ́n sọ ọ́ sáàfin torí ọ̀rọ̀ tó bàbá tájú yìí. Wọ́n sọ ọ́ sáàfin kiri ńgbà náà torí ọ̀rọ̀ tájú yìí nìkan lè kó lórí ànílàfin gbà náà. Bọ̀ torí pé kégun yẹn ká lè bá afẹ́ fagídí pa ègún yẹn rẹ́ ló fi wá bẹ́ẹ̀ dè níyì. Torí tá a bá wò ó by judgement ká lẹ́ àkọsákiri ní lórí sùn pàápàá kò sí bẹ́ẹ̀ pàápàá, ìdájọ́ ẹ̀ sọ pé kò sí. The supreme is the highest judgment of this land.
Bẹ́ẹ̀ni.
So báwo ni ẹ̀yìn fẹ́ ní Supreme Court judgment lọ́wọ́? Àmọ́ bàbá tájú náà pariwo tó, kò pariwo tó ẹ̀ ǹjẹ́rí ẹbú ẹ̀sùn ọ̀tún.
Wọ́n láwọn ti náwó tán tó kò
Wọn pariwo tó ní dábì, wọn pariwo tó. Sẹ́ni kí ni kan ní pé sẹ́ni in the olden days ní judiciary is the last hope of the common man. In the olden days ní ẹ o. Nowadays it's not the last hope o. Social media is the last hope of common man nowadays. Social media is the last hope of common man. Judiciary kọ́ o, wọ́n tẹ̀ mọ́lẹ̀, but social media tó lọ́n gbé dé nísìnyí, gbogbo tí wọ́n tẹ̀ mọ́lẹ̀, gbogbo ayé ò rí. Akánpẹ́ ní ayé tó lọ́n dá pé àkọ̀yà ni wọ́n á dẹ̀ kọ̀yà yẹn fún yàn. Ọlọ́kàn pé àà ní Nàìjíríà tá a wà yìí kọ́ ni wọ́n á kọ̀ fún yàn. Irú nísìnyí níta ẹsẹ̀ gbé jáde yẹn, Fágbèmí, Attorney General of the Federation, ó lè bá pàdé. Attorney General of Osun State ó lè bá pàdé. Àwọn tó lágbára tó lágbára tó lágbára ní Nàìjíríà yìí ó lè bá pàdé. Níjọba bẹ̀rẹ̀ bá pàdé, wọ́n wà lóbi àkàkìlódé síbẹ̀ náà judiciary náà ti wá wọ̀ sí tó ní kí yóò ní Supreme Court judgement lọ́wọ́ kẹ̀dẹ̀ dànù. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ̀ tó wicked gidi ayé àtọ̀run ni o ní Fàlàbí o. Ẹ àtọ́ àlọ́ tó gbọ́ tó kó sọ̀dí náà, gbogbo àtọ́ kó sọ̀dí, gbogbo àtọ́ burú náà ni. Ìka èèyàn ni wọ́n, apá èèyàn ni wọ́n. Gbogbo àtọ́ kó sọ̀dí ni o. Gbogbo àtọ́ kó sọ̀dí pátápátá, ìka lọ́pọ̀ jù nínú wọn. Àti ń fara ní aráàlú gidi lọ́pọ̀ jù nínú wọn. Àti ń fara ní aráàlú gidi lọ́pọ̀ jù nínú wọn. Ó dẹ̀ ní ìka gidi nínú gidi ni ó ní ìka gidi gan tó ń bá sọ̀kò fà kékeré kọ́, ntọ́ ń bá ìwà ta fà kékeré kọ́, ntọ́ ń bá sẹ́yìn fà kékeré kọ́. Nígbà sẹ́yìn kan fi ṣe tóbi yàtọ̀ láàrin wọn ni pé àsẹ́yìn tẹ́ ẹ bá lọ sí Ifẹ̀ láti kiri, tẹ́ bá ti débi ibi kan church kan bẹ́ẹ̀ pẹ̀lú aláṣẹ pé asẹ́yìn ló níbẹ̀ láti aláṣẹ pé dé Gbọ̀ngàn àná ní dé wò ó, wọ́n ní ilẹ̀ gidi gan ní lẹ́yìn lórí ilẹ̀ asẹ́yìn ló lọ dá ọjà Fàlàbí sí lórí ilẹ̀ wọn ní o. Ilẹ̀ tó jẹ́ pé ọdẹ nìjọ ilẹ̀ ẹ̀jẹ̀ nìjọ pé ọdún òun ò tí ì ráyè tiẹ̀ náà ni.
Torí ilẹ̀ bẹ̀yẹn ní judgement lọ́wọ́. Unity School yẹn, Unity School kiri dágbà, Unity School kiri kì í ṣe ilẹ̀ kiri ló wà, ilẹ̀ Asẹ́yìn ló wà. Asẹ́yìn ló fún state government nígbà tó fẹ́ dá school lẹ̀ ní kiri, nígbà kiri ò nílẹ̀ tàbí ń pè bẹ̀ ní Unity School. Ẹbí ẹ̀ lè pè sílẹ̀ kiri ní Unity School. Ilẹ̀ kiri kọ́, but Asẹ́yìn family ló fún àwọn Ọ̀ṣun State láyé Dovia and fún Ọ̀ṣun State government and fún nílẹ̀. Ọ̀ṣun State government dẹ̀ compensate ilé pẹ̀lú 100,000 nígbà náà in the presence of Akere yìí náà ni Ayédáadé Grammar School bẹ́ẹ̀. Ẹ̀yin Unity School yẹn lọ́wọ́ lọ dá ọjà sí tó ń pè lọ́jà Fàlàbí Market. Ṣẹlẹ̀ tiẹ̀ débẹ̀? Ilẹ̀ rẹ̀ ò débẹ̀, ilẹ̀ rẹ̀ ò débẹ̀. Map tí wọ́n ṣe tọ́jà ti dé wọlé local government, odò kan bẹ̀ tẹ́ ń pè lódò Panada, ibẹ̀ ni map yẹn dé. Àtọ̀ odò Panada yẹn, iṣẹ́ odò nìyókù, iṣẹ́ odò yẹn náà máa ilé Asẹ́yìn. Ibẹ̀ map ti map kiri ibẹ̀ ló dé, lódò Panada, ibẹ̀ ni map wọn dé. Ó sì fẹ́ ṣe map bíi ní ìsìn tó máa tún mú, tó máa wá lọ mú dé gbọ̀ngàn, tó máa mú gbogbo ilé Asẹ́yìn mọ́. But notwithstanding, ìdá map tó bá ṣe ní map 2014 àti map 2024, ìyàtọ̀ wà bẹ́ẹ̀. Tó bá dé kóòtù, wọn á yọ. Ẹ̀hẹ́, ìní àwọn adé Asẹ́yìn òfin wọ́ọ̀rì ní tiwọn lórí ọ̀rọ̀ yẹn. Gbẹ́nbọ̀ bá sá yá àlọ́ ọ̀tọ̀ ńbọ̀ bá yá. Fàlàbí ní kànú sá o, ó ní kànú gidi gan, ó ní kànú gidi gan.
Mi ò bá rí ẹnì kankan tó sọ̀rọ̀ wọn dáadáa rárá.
Ó ní kànú gidi gan ni, ìka gidi ni ló nínú, ìka èèyàn gidi ẹ bá gbọ́ ṣèbé sọ̀rọ̀ akéèké lọ́wọ́ àánú ẹ̀.
Sọ̀rọ̀ pé àwọn ìjòyè wọn gan-an yọ mi kù.
Ẹ̀ lábẹ́nú.
Bẹ́ẹ̀ni. Mo mọ̀ irú eléyìí rí o.
Dádì, màá rí Àbújá ni mo wà, ẹ get mi, but mo ṣe l'Àbújá ni, ìyàwó mi wà lẹ́kọ̀ọ́, but tí n bá wá sẹ́kọ̀ọ́, màá pè yín, màá wá rí yín.
Ìbàdàn ni mo wà.
Ìbàdàn is okay, no problem. Tí n bá ti wá sẹ́kọ̀ọ́, màá dé Ìbàdàn, màá wá rí yín. Bẹ́ẹ̀ tí n bá lọ sí Ìkirè náà, màá wá, màá yà, màá wá pè, màá book date pẹ̀lú yín, màá wá rí. Ó lè má jẹ oṣù tí ń bọ̀ yìí o, báyà bí October, November, màá wá rí one on one. Akẹ́wọ̀n Awíkó akẹ́wọ̀n àkàdá ọ̀rọ̀ Awíkókó, ó gbé ọ̀rọ̀ ọba di méjì ní Ìkirè, ẹbí lọ ẹ̀gbọ́n, ó gbé ọ̀rọ̀ ọba di méjì ní Ìkirè. But the judicial system ta ní kọ́nà ọ̀sán wa ni sọ yẹ kó rí bẹ́ẹ̀. Olówó tó ń ra ìdájọ́, Supreme Court ẹgbẹ́ the highest lórí ilẹ̀ ni, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n láwọn aráàlú, wọ́n ní àwọn aráàlú wá pé àwọn méjèèjì, wọ́n wá sọ wípé ẹ ok, táwọn náà lè fẹ́ jọba lé lórí. Wọ́n wá sọ pé ẹ wọ́n wá sọ sábà yẹ páwọn lè fẹ́ jọba lé lórí o, kí ó jẹ́ kí ẹni tí bí yẹn ọ.
Sẹ́rí Mr. Tájù náà, ọdún mo rí lè mo mọ̀ nígbà náà pé wọ́n tẹ̀lé láti sáfẹ́mi wọn lérí àkàn náà ni. Ẹ get me, torí kíní Gani tó ń tó ṣe yẹn kí 1958 yẹn, kò yẹ ká máa jókòó tó bá ṣe pàápàá. Ẹ get me, kò yẹ ká máa, it's not supposed to be part of it at all.
Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ pé ẹ̀rù ẹ̀mí, ẹ̀rù pé àwọn ká má pa mí, ká má pa mí, ṣe pé gbà téèyàn wà láyé, téèyàn bá wà láyé
Bẹ́ẹ̀ ni jókòó bẹ́ẹ̀ ni, exactly. Ní òjé báyìí bú wọn náà o, ní òjé kí n bú wọn, torí they can do and undo. Sẹ́ni tí wọ́n ti ṣe ní ọ̀dọ̀ tiwa, tí màdàmí ṣe ní ọ̀dọ̀ tiwa, àwọn òde ń lọ yẹn. Gbogbo ilẹ̀ onílẹ̀ tó fi ẹ̀rọ máa bá lẹ̀ jẹ lórí ilẹ̀ onílẹ̀ tó fi máa fi bá lẹ̀ jẹ lé lórí. Balógun ni o, wàá sinmi ni o, gbogbo ilẹ̀ onílẹ̀ tí ọ̀kan má jèrò ni o, gbogbo ilẹ̀ onílẹ̀ tí ọ̀kan tó fi máa fi bá lẹ̀ jẹ lé lórí. Ilẹ̀ onílẹ̀ tí ọ̀kan ni o, kí ṣẹlẹ̀ tí wọ́n o. Ilẹ̀ tó ti ní ìdájọ́ lórí, ilẹ̀ tó ti ní high court judgment, tó ti ní appeal court judgment 1970. Lọ́fẹ̀ẹ́ máa tẹ̀ pé kí ní kàtẹ́ ní pé nàbà wà pé àwọn ẹ̀yẹ ò tí ì ráàyè ni. Tẹ́ bá ráàyè tiẹ̀, ọ̀dọ́ wọn kọ̀ọ̀sẹ̀ máa gbé lọ kóòtù, torí ìkànnì wọn tó lọ fi jẹ baálẹ̀ bí kan, ìkànnì ọmọ ẹ̀ gbé, ìkànnì ọmọ ilé wọn gbé lọ sábùjá. Ìyẹn ọ̀yọ́júmọ́ láti ní láti gbà náà wọ́n gbé ìtakọ̀ pẹ́sẹ̀ mọ́ láti DIG office l'Àbújá, wọ́n lọ gbé ní wàásù. Láti gbà náà ìyẹn ti gbẹnu dání, kò sọ kankan mọ́ lórí ẹ̀. Ẹ̀gẹ́ tí bọ́dọ̀ tí tó le jù tó wọ́n mọ̀ pé òun náà máa la ìwọ̀n àbá o, wọ́n mọ̀ pé alẹ́ kan bẹ́ẹ̀ pé òun ti ní judgement orí kàní ọkà forí wọn fọ́ ìyá ń bẹ̀ pé àlè ẹ̀hẹ́n àyẹn náà fara gbá ìyá yẹn, òun ò ní yọjú pàpà ń tiẹ̀, kò ní yọjú. Ilẹ̀ ìta, ilẹ̀ tó kó ilẹ̀ ìta kò sẹ́gbà bẹ́ẹ̀ ni ó fún àsòkùn gbà náà ni. Lábẹ́ ẹ̀kọ́, bábẹ́ ẹ̀kọ́, bọ̀dì ìkà tó nínú, oró tó nínú òní, oró tó nínú ìní.
So torí nígbà mọ̀ gbẹ́gbẹ́ bẹ́ẹ̀ náà fẹ́ wá èèyàn ìgbì ẹ̀ fẹ́ wá ọfẹ́ náà yẹn wá, kò sí nǹkan tó fẹ́ wá náà, àwọn èèyàn kàbí rẹ̀ náà ni lọ́ máa wá. Àwọn ìkàbí rẹ̀ náà lọ́ máa wá. Torí kò ní ìyẹn gidi tó sọ̀rọ̀ àǹdí ẹ̀, ìkàdí gbogbo tó sọ̀rọ̀ àǹdí ẹ̀.
Tí wọn bá jẹ́ ká náà, ó yẹ kí wọ́n lè máa advice ẹ̀ lórí àwọn ibi tó ń ṣe yìí náà.
Ìkà ni, ìkà gidi ni. Àti tí òkú nǹkan yẹn wọ́n fẹ́ kọ́kọ́. Wọ́n fẹ́ kọ́kọ́ pàápàá pàápàá, wọ́n fẹ́ kọ́kọ́ pàápàá.
Ó sọ fún mi.
Wọ́n fẹ́ kọ́kọ́ pàápàá. Bọ̀dá yẹn náà kàn lówó agbára látòkè lọ́lọ́run fi wà pẹ̀lú wọn. Alo connection wọn àbá lọ́ọ̀ tí bẹ́ẹ̀ lẹ́yìn. Wọ́n tẹ̀ tó lọ́wọ́ agbára ní látàbújá. Dádì, bí ọ̀rọ̀ kiri ṣe jẹ́ nìyẹn o. Bọ̀ dádì, èmi máa wá rí tí màá rí wọ́n nù wọ́n gan. Torí tó affect ara gan náà ni. Ẹ̀gẹ́ ti tó affect ara gan náà ni. Bọ̀ mi sábà ẹ̀ bàbá jù ó ọdún gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ náà, ẹ̀ bá wà láyé náà ló máa ráyè dùn kan o, ẹ̀ bá ti kó lè dùn kankan mọ́ o. Á fi àyè á fi jẹ́ wọn tọ́pọ̀tọ́pọ̀. Ẹ̀ jẹ́ wọn tọ́pọ̀tọ́pọ̀. Ẹ̀ jẹ́ wọn tọ́pọ̀tọ́pọ̀. So dáàbì, màá wá rí.
Ṣé bàbá mi yóò Ọlọ́run ọkùnrin
Màá wá rí. Ẹ ṣe bàtà. Àmìsà, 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 àmìsà. Ẹ bá ní kí wọ́n ará Amẹ́ríkà o. Mo fọ́nà yìí ga o, gán ní gán ní o.
Ẹ̀yin èèyàn, ṣe é gbọ́? Ṣé léyìí náà tún parọ́ ni? Ṣé léyìí náà tún parọ́ ni? Tí n bá níná ń jó lórí omi, ẹni kí n kérú ẹ̀ wá. Ẹ dákun, mo fẹ́ pè yín sí àkíyèsí kinní kan. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé majority àwa ọmọ Yorùbá la nígbàgbọ́ pé Ifẹ̀ la ti ṣẹ̀ wá. Ifẹ̀ tá a wá nígbàgbọ́ pa ti fẹ̀ wá yẹn, àmọ́ bó ṣe pọ̀ tó, àmọ́ bó ṣe mọ. Ọba méje, ọba méje ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní ìlú Ifẹ̀ nígbà tí bàbá wa Ọ̀ọ̀ni jẹ́ olórí gbogbo wọn. Bàbá wa Ọ̀ọ̀ni ọ̀wá fi mọ bẹ́ẹ̀ yẹn nìkan, wọ́n tún wá ń pe ibìkan ní alẹ̀ Ifẹ̀, gbogbo ibi tí Ifẹ̀ dé, gbogbo àwọn àgbèríko nǹkan kan tó jẹ́ pé Ifẹ̀ ni wọ́n. Wọ́n tún wá fi àwọn èèyàn jọba ń bẹ̀, ó wá jẹ́ pé ó wá jẹ́ ọba 43, 43 ní alẹ̀ Ifẹ̀. Dákun torí Ọlọ́run, tí àwọn tá a nígbàgbọ́ wípé ìṣẹ̀dálẹ̀ wa nìyẹn, táwọn bá lè fi ara, tí bàbá yẹn bá lè fi ara mọ́ ọba 42, including himself, kó jẹ́ 43 ní Ifẹ̀ environment, Ifẹ̀ and Ifẹ̀ environment. Ẹ dákun, ta wá ní ẹnìkan tó wàá believe pé ìjọba ń bẹ̀ yẹn, ìjọba ń bẹ̀ yẹn nínú ọba tó jẹ, ò wá nígbàgbọ́ nínú pé ẹnìkan kan gbọ́dọ̀ exist mọ́? Ẹ̀yin èèyàn, ẹ check area yẹn wá o. Mo ní more than 50 irú ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn. Mo ní ètò tó worst jẹ́ léyìí lọ, ètò worst jẹ́ léyìí lọ tí mo ní iṣẹ́ máa pọ̀ lórí ẹ̀ ni, torí pé mo ní láti edit gbogbo ibi tí ẹni yẹn ti ń dárúkọ ara ẹ̀, dárúkọ ara ẹ̀, dárúkọ ara ẹ̀, tó ń dárúkọ ara ẹ̀, ó ń dárúkọ agboolé wọn, ó ń dárúkọ family ẹ̀, ó ń dárúkọ gbá. So tó worst ju eléyìí lọ tí ọmọlúàbí kan ò gbọdọ̀ fetí gbọ́. Therefore, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ wà ní ìmúrasílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bá mi sọ̀rọ̀ gan. Àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ bá mi sọ, ó ní agbára gan nípa the same person. Èmi kì í ṣe ìkà o, èmi kì í ṣe ìkà o, wàláì tàláì, mi ò ń ṣèkà, torí ara àwọn kan tí ó máa rí rí pé a kí ló tí ó máa ń fẹ́ ba tèèyàn jẹ́. Mi ò lè ba tèèyàn jẹ́ o, but ẹni tó bá ti hùwà bá tèèyàn jẹ́, ẹ gbọ́ tí àwọn òbí wa máa ń sọ pé abanijẹ́ ènìyàn tó ń bá èèyàn jẹ́ kiri, ìjọ́ tó bá dẹ́kun àti ìbanijẹ́, ìjọ́ náà ni àásẹ̀ bẹ̀rẹ̀ sí ní bà wọ́n náà jẹ́. Bọ́rọ̀ ìṣeré nìyẹn. Ẹ ti gbọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹni tó jẹ́ wọléwọ̀de fún wa, tó mọ, ó mọ bí iṣu ṣe kú, ó mọ bọ́bẹ̀ ṣe pa òní o. Mo change voice ẹ̀ ni because mo ready láti protect ẹnikẹ́ni tó bá ní àṣírí kankan, pàápàá jùlọ lórí iṣẹ́ tí mo bá ń ṣe lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ní àṣírí kankan tó lè ran irú iṣẹ́ yẹn lọ́wọ́, kó fún mi, máa protect ẹ débi tí yẹn protect ẹ ní. Ṣe ẹ lè dá ohun ẹni ẹ̀ mọ́ sí ohun ẹni ẹlẹ́ni míì ni mo gbé sí. Ìjọba wo wọn lọ́mọ tracy ẹni tó bá ní voice yẹn. Then ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ múra lẹ̀. Ibì kan ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹ́n rí pé kì í ṣe lé mi, mo wá fún recording kan ni. Ẹ̀rù Ọlọ́run máa bà yín. N tí mo wá fi sọ pé mi ò tí ì gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, irú ogun bẹ́ẹ̀ yẹn rí, ṣe mọ̀ pé jagunjagun ni mí nínú fíìmù, nínú sinimá Yorùbá. N tí ì rí irú ogun tó tó báyìí rí, irú èyí tí mo fẹ́ record lọ́la, ó ṣeé ṣe kó jẹ́ 1 and 2 tó ṣẹlẹ̀ sí first class ọba, tó ṣẹlẹ̀ sí first class ọba. Ó lè jẹ́ episode 1 and 2, torí n táwọn gan fi bá mi sọ̀rọ̀ lórí fóònù kì í ṣe 2 hours mọ́. So ọdún màá ní ká máa cut àwọn nǹkan kan díẹ̀díẹ̀ kó má bàa papọ̀ jù, kó tiẹ̀ lè ṣe é lò ní 1 2, mi ìfẹ́ kó máa lọ 3. So ẹ̀yin ẹ̀mí, mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí gbogbo ohun tí mo bá ti dáwọ́lé, màá make sure pé mo yọrí ẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́, torí wípé àwọn kan tí wọ́n hùwà bàjẹ́ tí mò ń tú àṣírí wọn, àtàwọn àtẹbí wọn, àtàrà wọn, àtìyékan wọn, àtọ̀rẹ́ wọn, wọn ò ní fojú rere wò mí. Inú wọn mọ̀ bàjẹ́ gbogbo wa ni. Ṣùgbọ́n orí tálákànbá, orí tí adarí pọ́n bá gbé báyìí yóò ìlàgìrì ni. Orí adarí pọ́n bá gbé fi ìlàgìrì ni. Ọlá yín, ọlá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tínú yín dùn yìí, wọn ò ní rí mi gbèsè. Gbogbo ohun tó bá jẹ́ kí n tú láṣìírí ni màá tú. Àfi tí wọn bá sọ fún mi ni mi ò ní gbé jáde. Àfi tí wọn bá sọ fún mi òun ni mi ò ní gbé jáde. Ẹ̀yin ẹ̀mí, mo kí yín. So lẹ́yìn eléyìí, ó likely kó jẹ́ pé ọ̀rọ̀ Tìmílẹ́yìn lẹ́ẹ̀kọ́kọ́ wò tàbí part one tí mo fẹ́ yà láàárọ̀ ọ̀la ti first class ọba. Mi ò rí irú ẹ̀ rí, mi ò rí ọba tó went through ìnira ilé ayé tó bẹ́ẹ̀ rí. Mi ò rí ọba náà rí tó jẹ́ ọba, tó ti jẹ́ ọba, tí kìí ṣe pé wọ́n fẹ́ fi ẹ̀fẹ́ fi jọba. Ẹ rí i pé mo sọ̀rọ̀ bàbá wa ní Jẹ́bà, tí bàbá wa Jẹ́bà, àwọn náà ó mú wọn wá ẹ̀mí wọn lọ́wọ́, ṣùgbọ́n eléyìí le jù lọ times 10. Eléyìí tí mo ṣẹ̀fẹ̀ mọ́ wá fún yín, first class ọba lè ní wọn. So mi ò tí ì yá wọ̀, ọ̀la ni màá yà. Bàbá wa ní Jẹ́bà yẹn náà, mo ń lọ gba ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu tiwọn gangan gangan gangan, torí bàbá ti lé ní 90 years according to nǹkan tí mo gbọ́, bóyá 90 years bí some hundred or so, àbí wọ́n tẹ̀ ní wọ́n ti lé ní 100 years ní mi sáà tí máa yẹn sọ fún ìjọ yẹn. Bàbá ti dàgbà gan, ṣùgbọ́n mo gbà, mo mọ̀ pé bọ́n ṣe dàgbà tó yẹn sẹ́, mo fẹ́ kàn sọ̀rọ̀ fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire látẹnu ara wọn. Ẹnu oníkọ̀ láti gbọ́ pọ̀n, ẹnu oníkàn ìkàn ìkàn tí wọ́n bá fi yín gé ẹ gbọ́ pọ̀n, oníkàn láti gbọ́ pọ̀n. So màá jẹ́ kí wọ́n fi ẹnu ara wọn sọ̀rọ̀ fún wa. Ẹ̀yin yẹn mi, àní rí jù báyìí lọ lálẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run, títí another bíi 24 hours tí màá tún mú mi wá sí ojú ìwòran àti etí gbọ́ yín. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ràn.